Iléeṣẹ́ Agvi Investment Limited ní iléeṣẹ́ Kílárí Gbọ́ bá wá sóde lónìí níbi tí wọ́n ti fẹ́ ṣe ìfilọ́lẹ̀ àwọn éékà ilẹ̀ tó pọ̀ lọ jàrá ní ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Agbègbè Mọ́níyà la wà báyìí. Wọ́n ní agbègbè Mọ́níyà, tẹ́ bá dé pé ádàrí pé ń lọ sọ́nà Ìsẹ́yìn báyìí, ibẹ̀ ni a wà báyìí tí wọ́n ti fẹ́ ṣe ìfilọ́lẹ̀ àwọn éékà ilẹ̀ tó pọ̀. Ẹ mọ iṣẹ́ tí iléeṣẹ́ Agvi ń ṣe, wọ́n bá yàn ralé, wọ́n bá yàn talé, àwọn náà ní estate wọn, wọ́n dẹ̀ ń bá yàn ṣe nǹkan tó bá ní ṣe pẹ̀lú ilẹ̀. Òkè òkun lẹ wà ní ilẹ̀ wà ní, ẹ fẹ́ donílẹ̀ yín, ẹ fẹ́ donílé yín ní ọ̀nà tó bá jẹ́ pé yóò jẹ́ kí ọkàn yín balẹ̀, kínú yín dùn. Bẹ́ẹ̀ náà ni Agvi yóò bá yín ṣe. A ti bẹ̀rẹ̀ báyìí, ètò ń bẹ̀rẹ̀ lọ́lọ́kan òjọ̀kan lẹ́lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ẹ jẹ́ máa bá wa kálọ bí ìwé ó ṣe máa lọ níbí. Iléeṣẹ́ Kílárí Gbọ́ yóò máa jẹ́ kí ẹ mọ bí yóò ṣe lọ níbí lónìí níbi ìfilọ́lẹ̀ yìí. Má gbàgbé Ìyá Rainbow, àwọn náà ni ambassador iléeṣẹ́ yìí. Gbogbo ẹ̀ yóò lọ lé.
Agri Investment, àwa la wà n'Ìbàdàn. Èmi Captain Mother Esther Idowu Phillips, Dr. JP, tí gbogbo yín mọ̀ sí Mama Rainbow. Èmi ni ambassador Agview Investment. Ọlọ́run tún ṣe o, àyè ọpẹ́ tún yọ fún wa ń bí o. Mọ́níyà Ìbàdàn la wà yìí o. Ilẹ̀ ló tẹ̀rẹ̀rẹ̀ lọ fún wa, Agview ló ní 650 per plot. Wọ́n ní ó fi 50,000 bẹ̀rẹ̀ kó dé fóṣù 12. Kí ló tún wá ń wá? Mo sọ ní 50,000 àtọ́nlẹ̀. Bọ́lá ń bá dẹ̀ ṣe tó rí gbígì àtúgbà ẹ̀rí bọ́lá ń ṣe. Mọ́níyà la wà yìí oníbàdàn. Agview ló ń dára, ìyàwó akọ́ Ọlọ́run ni. Èmi ń fọwọ́ sọ̀yà fún ẹ ní Agview Investment, tó bá ralẹ̀ tó ra lé, wàá rí gbà, torí pé a ní ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run wà lọ́kàn wa. Ìbẹ̀rù Ọlọ́run la dẹ̀ fi ń ṣiṣẹ́. O ò ní ra ilẹ̀ lẹ́kọ̀ọ́ kọ́ lọ fún ẹ ní ó dìgbà tó bá dé Oǹdó kó tó rí ilẹ̀ gbà, ìyẹn ò sínú tiwa. Tó bá dẹ̀ rí i pé orí pósítà wa aya ilé kò ń ṣe ilé pépà o, ilé gidi ni. Tó bá wo gbogbo ibi ta ní estate, tó bá dé Mòwe, wàá lanu Mòwe bus stop àbí Mòwe Ọ̀fadà. Ṣé Lẹ́kì ló fẹ́ sọ ni? Àkódó ló fẹ́ sọ ni? Níbo ló dé tó rí Agview? Ìlàsàmàjà a wàá tún bẹ́rí tó bá débẹ̀. Ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ṣàgbáyé AIT àbí kọ̀rọ̀ wọlé ní òun lọ sí estate, wàá wòran ojú aṣẹ́ pẹ́pẹ́. Àwa kọ́, Ọlọ́run ni. Torí náà mo máa sọ fún gbogbo tẹ́ bá máa ṣe, máa níbẹ̀rù Ọlọ́run. Then àwọn tó ń bá wa tajà náà, àwọn marketer, àwọn náà níbẹ̀rù Ọlọ́run. Wọn ò ní gbowó lọ́wọ́ ẹ kọ́ náà, wọn ò gbowó àti ẹ̀ gbowó lọ́wọ́ ara wa. Account náà máa fún ẹ tó máa san sí. Ẹ rí i pé ìbẹ̀rù Ọlọ́run ló mú gbogbo ẹ̀yẹ. Mo wá ń sọ fún yín lásìkò yìí o, ẹ̀yin ti diaspora, ẹ̀yin gan lẹ pè wá, lẹ sọ fún wa yìí pé why tí Agview ò nílẹ̀ nìbàdàn, tí wọ́n talẹ̀, tí wọ́n ò kọ́lé. Àwa ti gbé wa mọ́ níyàrá o. Wọ́n ní airport máa tó débí. Òun kò ní airport, owó estate yẹ ó lọ́lé ẹbí mọ́. Kò sí pé à ó ti dé ẹja ya lọ́ba, kò sí yẹn mọ́. Ọkọ̀ ẹ̀ balẹ̀, train station tún wà níbí. Kí ló wá ń wá tó rí? Ọlọ́run fi àyè gba Agview Investments. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àbọ̀ mi rèé o, wá ra tiẹ̀, wá ra tiẹ̀ kó tó tán. Tábà máa róṣù méjì mẹ́ta, á tún léwó tó máa fi di 1 million. I will buy it tomorrow, I will buy it tomorrow, tomorrow and tomorrow ẹ̀ ń bi tó dúró sí o. Ó better kó tètè ṣe é sìn, kó tẹ̀ jẹ́ 50,000, ìwọ kan mú lọ, o ti register ni, title dẹ̀ wà lórí ilẹ̀ wa, C of O.
Invest sí ilẹ̀. Ilẹ̀ ò kí ń kú, kò kí ń kùtà. Ilẹ̀ kò kí ń bàjẹ́. Títí ayé ayé nílẹ̀ fi máa ń wà. So kọ́ wá invest sí Treasure Island Estate ní Mọ́níyà ní Ìbàdàn, nítorí wípé eléyìí jẹ́ estate 17th wa, ìkẹtàdínlógún. So a dẹ̀ make sure wípé development a ti ṣe káàkiri l'Ékòó àti ní gbogbo tá a ti ń ṣe sí, ó máa wá sí bíbáyìí náà. And yes, so orúkọ mi ni Ṣẹ́gun Ọ̀ṣúndáìró, èmi ni aláṣẹ Arkview Investments Limited. Iléeṣẹ́ yìí bẹ̀rẹ̀ ní year 2010, and ní báyìí ń sọ̀rọ̀ àti ní 17 estates káàkiri Èkó, Ògùn àti ní Ọ̀yọ́. Àṣẹ̀ṣẹ̀ dọ́yọ̀ báyìí ni. Ẹ̀yin tẹ́ lówó lọ́wọ́, ẹ wá ralẹ̀. Tó bá yá ní sábà bẹ̀rẹ̀ sí ń kọ́lé ní bíbáyìí. Bá a máa ṣe ń bẹ̀rẹ̀ náà nìyí. A máa ń sọ igbó dìgboro ni, a máa ń sọ̀gbẹ́ dilé ni. So nǹkan tá à ń ṣe nìyẹn. A máa ń development ó kì fún iléeṣẹ́ yìí gan, kéèyàn ra nǹkan kó máa rí value nínú nǹkan tó rà. Nǹkan tá a máa ń ṣe nìyẹn. So a máa rọ̀ yín, ẹ ló kọ́ lọ kówó sí báǹkì. Báǹkì ò lè fún ẹ ní interest tó dàbí property. Tó bá fẹ́ lọ gba loan gan, báǹkì máa ní kó lọ mú collateral tó bá ní wá ní ìwé ilẹ̀ tó bá ní, òun ní báǹkì máa ní kó mú wá, kó wá fi dúró. Kò ń ṣe owó tó kọ̀ lọ kó síbì kan. So tó bá nílẹ̀, assurance wà pé return on investment yẹn ó high, ó wà ń bẹ̀. So nǹkan tá a encourage everybody fún nìyẹn, kó wá ṣe kí ni, ẹ wá invest sínú ọjọ́ ọ̀la yín. Èèyàn máa rà lẹ́ nítorí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ẹ lè ra kẹ́tún tà lọ́la, ẹ lè fi tọ́jú owó, ẹ lè ra kẹ́tún rent ẹ̀ kẹ́ máa gbowó lóṣooṣù lọ́lọ́dún kan ńlá nìyẹn. Ẹlòmíì kẹrẹ ó lè rà kó wá retire, kó máa gbé bíbà, kó máa sùn, kó máa jí inú ilé ara ẹ̀ ní àti oríṣiríṣi irú ẹ̀ tó ń ṣẹlẹ̀. So ẹ ń bá ra lẹ̀ pẹ̀lú Arkview one, ìfọkànbalẹ̀ ló rà, torí ìbẹ̀rù Ọlọ́run la fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe. Kò sí bóyá pé wàhálà kan wà ń bẹ̀ pé ọmọ nílẹ̀ wàhálà kan, kò sí yẹn àti yanjú gbogbo yẹn. Kò sí ìjọba wàhálà, ilẹ̀ ní C of O, kò ń ṣe ilẹ̀ olómi pé wọ́n fi máa fill, ilẹ̀ dry land là ń tà. Kò ń ṣe bóyá pé ibì kan ẹ kíní kan wàhálà kan, everything kò sí, gbogbo yẹn láti yanjú. So ọkàn ìfọkànbalẹ̀ ní à ń tà. A máa pè yín gbogbo ẹ̀yin ará lé, kẹ́ wá donílẹ̀, kẹ́ donílé, kẹ́ fi bó ṣe ń jóyàn lọ́wọ́ ní kẹ́ máa fi jólẹ̀. Ìyẹn là gbé wá ní àyìn Ìbàdàn báyìí o, kẹ́yìn náà wá ní tiyín. 650 là ń tà. Ẹ lè kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ₦50,000, ká máa san yòókù lọ díẹ̀díẹ̀ fún ọdún kan, that is oṣù 12. Bó bá ṣe rọ̀ yín lọ́rùn lẹ ṣe máa san díẹ̀ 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 díẹ̀. Àárín ọdún kan ẹ̀ sanwó yẹn tán. Níléeṣẹ́ Arkview, láti 11 years àti bẹ̀rẹ̀, ẹnì kankan ò gbé wa lọ sọ́dọ̀ ọlọ́pàá rí, ẹnì kankan ò sue wa rí. Ẹ lè lọ sí court kẹ́ lọ check l'Ékòó, l'Ógùn State, ní Ọ̀yọ́ yìí, ẹnì kankan ò gbé wa lọ rí, torí gbogbo nǹkan tẹ́ bá rà lẹ máa gbà. A ní core value, which is determination, development, delivery and documentations. One, a ti kọ́kọ́ yanjú méjì níbí: determination láti wá sínú bíbà yìí. Ìkejì ní documentation, ilẹ̀ yìí ní C of O. Ìkẹta dẹ̀ ni pé ká wá develop ẹ̀. Ìyẹn la máa bẹ̀rẹ̀ títí ọ̀sẹ̀ tó ń bọ̀ ní start launch ẹ̀ nísìn, a máa bẹ̀rẹ̀ yẹn. So tẹ́ bá ẹ lè wá kẹ́ wá wọ̀ wọ́n estate, and estate kan nínú Mòwe Ọ̀fadà tá ti cover 750 houses, two two bedroom and three three bedroom bungalow. À ń pè ní affordable homes. A lè ṣe ń kọ́ lọ, ilé sì ń lọ ń bẹ̀, ọ̀yàn ń gbé bẹ́ẹ̀, tọkàn wọn balẹ̀. Ìmíì sọ pé láyé yìí òun rò bóun lè nílé láyé pọ̀ pẹ̀lú Arkview, òun donílẹ̀, òun donílé. So kò sí pé wàhálà kankan. A tún máa ń sọ fi dáhùn lójú pé flyer ta fún yín yẹn, ẹ mú lọ sórí òkè kẹ́ lọ gbàdúrà sí pé ṣé kí n ṣiṣẹ́ yàbí kí n lọ ra bẹ̀ àbí kí n má lọ. Ẹ rí pé rere lolúwa wọn á ní pé carry go ni. Bọ́lá ṣe dá iléeṣẹ́ Arkview nìyẹn. Promo price ní 650 yẹn a fi bẹ̀rẹ̀ ni. Bá ṣe fi bẹ̀rẹ̀ yìí, nǹkan tó sure nípa ilẹ̀ ni pé wọ́n máa appreciate ni. Anywhere in the world, ilẹ̀ ò depreciate rí, in value ni. Bẹ́ẹ̀ dé America, bẹ́ẹ̀ dé London, bó ra anywhere, ilẹ̀ máa appreciate ni. Introductory price là ń ṣe, promo price là ń ṣe, a fi wọlé ni. Tó máa fi di bí oṣù 2 nísìnyí, ó máa lọ sókè sí. Ìyàtọ̀ yẹn ni pé àwa ń gbé development tó heavy bọ̀ tí wọ́n rí rí. Àǹfààní pé a máa bẹ̀rẹ̀ sí ń kọ́lé ilé gbígbé, a máa mú bíbá yìí di ibi tó pé wọ́n lè gbé, Láàárín ọdún kan. Kò ń ṣe ká kàn ra ilẹ̀, ká kàn fence, ká filẹ̀ kó digbó. A máa kọ́ ilé rẹpẹtẹ gidi gan. Tẹ́ pé àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ń gba ilé. Àwọn tó bá dẹ̀ ra ilẹ̀ náà, tó bá ti rí ilé tó ti develop, ilẹ̀ wọn náà máa appreciate, wọn náà máa wà encourage láti wá ṣe kíni, láti wá kọ́lé tiwọn. Òun gbọ́kadà ni, o lè bẹ̀rẹ̀ pẹ̀lú ₦50,000. O dẹ̀ wà l'Amẹ́ríkà, London ni, o lè ra 1 acre, o lè ra 2 acres, o lè ra 5 acres. Díẹ̀ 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 kó máa ṣe. So bóyá rí nìyẹn.
Lágbára Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn. Á wá ṣojú ẹ̀mí gbogbo wa. Àwọn ọ̀gá wa náà tó ń kó wa kiri, Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú wọn. Bí wọ́n ti ń nífẹ̀ẹ́ wa, Ọlọ́run á nífẹ̀ẹ́ àwọn náà. Á nífẹ̀ẹ́ ilé wọn. A ní fojú sunkún, a ní faragbàwẹ̀. Ìní mọ sàárè kankan nu yín. Èmi náà túbọ̀ pẹ́ fún yín. Jésù Olúwa wa. Àmín lórúkọ Jésù. Hallelujah.
Hallelujah. One more thing. Can we just worship God with this song? Ẹ ṣé Jésù tó fìfẹ́ ńlá dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Olúwa làánú rẹ̀ tó fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mèsáyà. One more time, ẹ ṣé Jésù tó fìfẹ́ ńlá dá wa sí.
Asọ̀rọ̀ má yẹ.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Olúwa làánú rẹ̀ tó fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mèsáyà. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mèsáyà. One more time we sing. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mèsáyà. Thank you, Jesus.
Thank you. Let's give just a round of let's give to Jesus. God has been faithful. He's faithful, he's faithful, he's faithful. Let's have a seat. Thank you very much. We are not going to be taking much of your time. By 1:30, 30 minutes time, we'll be leaving here and storming the center city, the city. We're moving down to Ring Road. We're moving down to Bodija, you know, just having like three locations to do like marketing awareness. And between 3, 4, we should be on our way back to Lagos. You know, in Agview, we don't like to waste time. Anything we like to do, we like to do quickly. Now, this is the location of our very first estate at Ibadan. I remember when we started 11 years ago at Agbara Igbesa. It was just like this. In fact, there was no road to Igbesa. We had to maneuver. In fact, then we had to be using the free trade zone and be pointing. But today we have a road down to this place. But some people couldn't see the future. The 300 acres then, some people saw that future. And they were able to key into it. Same goes to consultants then. Some couldn't see the future. This Mr. Slavon smiling, look at him. He understood because he was there too. You know, he knew how it was then. Agbara Igbesa was a very interior. The journey was so long, it took us from Mushin to Agbara for about 3 hours. But we got there. But within less than 2 years, we finished, sold out 300 acres of land. At 350,000 naira initial deposit, then later 450, 550.
A plot of land in that same estate today from third party is around 4-5 million naira. Those that invested 350 then, they could have spent the money. But today, they still have that money, and the money keeps growing every day. The land is there, they can decide to rent out or lease out the land. Some people are living in the estate today, they are residing there. Some people, they can decide to sell and get cash out and have maybe 4 million naira and start a business with that. That has to do with real estate what? Investment. When it comes to real estate, there is no loss. As a consultant, there is no loss. What I'm trying to do is to open your mind into this place. Somebody would have said, "Oh, this place is far now. Well, can't you get at Ring Road so that you can have estate there?" Ring Road was once like this. Our landlord told us at number 314 Ikorodu Road, when we wanted to buy the place last year, we met with him and he said when he bought that place, there was no road. It was a footpath on Ikorodu Road, 1956. But as at that time, there was nothing like Naira. He said he bought with 2,000 pounds. He contributed the money over time. He was paying gradually. When it comes to property business, you must have what? All the sites, all the five sites must what? Be available. Even as a consultant, you must have all the five sites working well. Your insights must be working well. The hindsight. The hindsight is from all the histories, all what you have experienced. Some of your parents have lost so many opportunities. Some of your parents could have got a plot of land at somewhere in Sango Ota. Just like my own mommy, mother, bought at Sango Ijoko for 40,000 in 2002. The place today is so big. We went there on the first to celebrate. You must have hindsight to help your insight. And you must have the oversight, hovering, understanding the present. There must be foresight working. Where am I going? Then you must be futuristic. The fourth, last one, which is far sight. It must be you. As a consultant, you must understand most of these clients, they are interested. We launched this place about 3 weeks ago. As of today, we have sold about 10 acres of land. Without even coming. Pre-launch. You know, I said it then. We had the pre-launch price. Today, there's a new price, which is the launching price, the 650. Then, in some months to come, developers coming here, the price will surely what appreciate in value. Now, government, they have worked on the road. This land has got title document. You are here now, you can see it's dry land, table land. In this estate here, this phase one here, we have 127 acres of land. And we have got the phase two on the other side. That is it. So we are moving. It's a gradual process. You can also what? Call every of your clients. I have had about five clients that have called me, those from Ibadan that have bought at Legend, Mowe, going everywhere, and said they have to buy here. You can just reach out to them. Reach out to them. At this promo price, they can all invest at this point with 50,000 naira initial deposit and spread the balance for 12 months. Everybody can own a plot of land here. Everybody. Don't be deceived. Always, everybody. For us to have been able to, we sold to an akara seller. Mama Rainbow gave her letter of allocation at Mowe Ofada. She was crying that day. I felt, in fact, I was moved to tears. 648 square meter of land allocated to her. She said there was no husband, but she took that step, Mr. Ada's client. She bought the land. Now she has started building. I saw her building going up gradually. At the end of the day, an akara seller will selling beside the Zenith Bank.
And you be sure somebody working in Zenith Bank would have nothing. Because of what? I want to buy land at Anthony Village, Maryland. Ikeja. Time is going. But when your father is calling, instead of you to have something, keep it there. You want to come to Maryland. Maryland is easy. So just to go by. It is not so easy. You can start with what you have. And as a consultant too, that is the word for you. Start with what? What you have. This is Moniya Ibadan. We have sold about 10 acres. Some people sold 10 acres. 1 acre. Mr. Shola, 1 acre. This one brought 1 acre. You know, 30, 300,000, 50, 50,000 naira, two plots. They've started selling. Please call every of your clients that there is a new place they can invest. And I have told you that you buy land for several reasons. Not only to come and live in here. You can buy this land and sell tomorrow. You can lease this land, lease, and be getting yearly return on your investment. And again, you can even be what you have to fall back at and live in here. Now, federal government, they have done the international, the railway network from Lagos, and that railway network is going down to the northern part. From Lagos is 2 hours. Somebody that has got a family, a young family, can keep your family here. You can have a 5 years plan. You can buy the land, start, you know, keeping money to build, and be working in Lagos. Every weekend, you can always move in there to see your family. It is your house. In future is what you can fall back at. Let me tell you, there is no permanent anything in life. Times changes. Life changes. I saw that with my mother. We were doing business in Mushin then. Big business. We were selling so many things. At the point, everything just changed. She had to move to a house that she was building gradually. In fact, at first she had to move just to start in a room. I have seen that when you are a landlord, it gives you peace of mind. I saw it in her. She has got peace of mind. You see, they made her the woman leader, landlord association, and you see them doing parties. When you are a landlord, even in one room, you are a landlord. Does not change anything. But when you are a tenant, you are limited. The landlord can come up with one funny thing tomorrow and change the whole game. You don't have a permanent address as a tenant. As you are seated, you are a tenant anywhere. There's no permanent address. You can't call any shot. The man beside my house about 2 weeks ago wanted to build something and he said he would like to remove my security wire.
Títà wọ́n á gba ojì. Well, real estate la wà into, a máa ń kọ́lé, a máa ń talẹ̀ ní. Estate wa ẹlẹ́ẹ̀karùndínlógún, which is 15 lédè Gẹ̀ẹ́sì, òun lélẹ̀. Àwọn èèyàn tí ń béèrè pé ṣé a ní nǹkan kan ní Ìbàdàn ni. A wá rò yí pé ó yẹ ká máa pín káàkiri náà ni, because a ti deliver gan l'Ékòó. Àwọn èèyàn náà wá sọ pé ká wá síbí. Ibi la wà ń sìn báyìí. Ṣẹ́yìn náà rí bó ṣe tẹ́jú. Ilẹ̀ àánú dẹ̀ lélẹ̀. We have over 250 acres níbí táwọn èèyàn lè máa tà. Owó kékeré ni, with ₦650,000. Ẹ bẹ̀rẹ̀, tẹ́ bá ní 50,000, ẹ bẹ̀rẹ̀, ẹ dẹ̀ máa san èyí tó kù fún oṣù 6 sọdún kan. Kẹ́ tó mọ̀, ẹ ti di onílé lórí, ẹ dẹ̀ tó nílẹ̀. Ilẹ̀ wa, lẹ́yìn oṣù 3, mo mọ̀ wípé wọ́n máa gún, owó wọn máa gun orí ẹ̀ sí ni. Torí pé kí ni, báwọn èèyàn ṣe ń rà náà ni, báwọn èèyàn ṣe ń rà náà ni ó tún máa máa lọ sókè sí, because táwọn èèyàn bá ti rí èèyàn kan pé eléyìí ti rà, òun náà fẹ́ rà. Àwọn èèyàn máa kọ́kọ́ dúró de èèyàn tó máa kọ́kọ́ wà ńbẹ̀ ni. So òun dẹ̀ lélẹ̀. Báyìí ń sọ̀rọ̀ sí, a ti ta 2 acres. Lẹ́nu ìgbà tá a launch ẹ̀, èèyàn kan ti sanwó, ó ti sanwó fún mi báyìí báyìí báyìí. So ó ti rí ọjọ́ iwájú. So nǹkan tá a sọ fáwọn èèyàn ni pé ará Ìbàdàn, ará Abẹ́òkúta, ará Èkó àti gbogbo àwọn tó wà ní òkè òkun àti dé Ìbàdàn, ẹ wá ṣoríire. Kò dẹ̀ sẹ́ni tó bá Agview dòwò pọ̀ rí tí ò ṣoríire.
Ọdún mélòó báyìí lẹ ti ń bá?
Ó ti di 11, ọdún 11.
11 years. Ó tó bí ẹ̀ẹ̀mélòó lẹ ti délé ẹjọ́ tàbí ilé police station?
Nǹkan oríire, question tẹ́ bẹ̀rẹ̀ yìí, question tí inú mi máa ń dùn sí ni. Àti a ní over 25,000 clients ní gbogbo àgbáyé, a ní UK, a ní London. Kò sí ẹnìkan tó lè fọwọ́ sọ̀yà yìí pé ó gbé wa lọ ilé ẹjọ́ rí. Tí nǹkan bá ṣẹlẹ̀, bóyá wọ́n nǹkan kù díẹ̀ káàtó, Agview, wọ́n bá wá sí Agview, a máa yanjú ẹ̀ fún wọn ni. Kò sẹ́nì kankan a délé ẹjọ́ rí, a dẹ̀ gbé ẹnì kankan lé ẹjọ́ rí, because I believe, a gbàgbọ́ nínú ká jọ bára wa sọ̀rọ̀ kó yé géré, ká lè ní ìlọsíwájú, because ibi tí àlàáfíà bá ti ń jọba, òun níbẹ̀ máa ń gbòòrò. So kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́.
Just saw that he just stopped. My gate man told me yesterday that when they were trying to avoid that, even the security, the wire. So that is it. As a landlord anywhere, you own, you know, God knows you own the part of the earth. A lord. You are a lord. You are a lord. Government knows you. They have your information in the archive. When you process your survey plan, your C of O, you own it, that portion for life, except you sell it off. And we are now in the internet era. Even Google knows that you own that point. When we left VI yesterday, I just inserted Agview Investment Limited. We were coming back to the office. And just the information I had, then by the time you be getting there, the office would have closed. I've never had it like that before. But Google understood that Agview owns where? That place. Because the place is registered with what? Agview. So this place is available for everybody. Everybody. It doesn't just happen by chance. You know, we daily see the future. We daily see the future. We are a product of all the sites. Our parents, like my own daddy told me how he got to Festac Town with 3 naira. The young tenant living in this house today pays him 1.5 now. He's alive. He get 1.5. If he's to share the money every month, at least he must get 120,000 every month. That is foresight. He bought the house he bought at what? 1977, about 40 something years ago. So you have nothing to lose if you are investing into properties. Despite the economic downturn, nothing happened to any property business. All these of us are into property, they can tell you. Even the lockdown, after lockdown, everybody went out, they started renting houses and selling land. Property business even keep changing, moving up. You know, somebody told me that Lekki axis, the property after the lockdown and the economic thing, the property market moved 100% increment in the Lekki axis. I was at the Ajah office and they told me that that day. Everything changed. Land that we were selling for 40 million is now going for 80 million naira. So no economic anything anywhere in the world affect what? Property business. All you need to do is to strategically position yourself into what? Selling. And I keep telling you, do what? The digital way of what? Selling. You know, in the way we do things, everybody here today, let's have your name, your numbers, so that after this, from what? Selling. It helps. It actually helps because I know we are now in the world of the internet, Internet of Things, digital way of doing things. But for this land, I can assure you, you'll be shocked. Within 1 year, my daughter now sold out. We are very sold out. Already people, marketers here, they are already ready to sell. We have our office coming up at Ring Road area. We have Mr. Kunle is the manager here for Ibadan office. You can reach out to him anytime. You know, by next week we'll be having their own bus.
For inspection and everything, empowering them to operate independently. This is not going to be the last. We'll be coming up with some other products right here. And as we were coming, we had very nice discussions. I was told this is the largest city in Africa, Ibadan. So when we talk about largest city, we must be able to maximize that potential. When you talk about largest city, it comes with so many things. It comes with population. When it comes to population, that shows that there are so many Ibadan indigenes abroad that you can link up with and sell. Largest city. That shows that it has got international accreditations. Some companies are here, some, you know, so many things. And Moniya is strategically located because you can see the road, you know, because somebody would have asked, why this far? Yes, because this is an estate. We can't do 5, 10 acres here. You must have what? Minimum from 100 upward. And where could we get 100 upward? We needed to what? Move this one, expand, and create a city center here. You know, we can create a city center here that everybody there will be coming to, you know, see. We have done that at Treasure Island Estate Phase 1. Whereby Phase 1 today, we are selling for 3 million per plot, and there are some estates still selling for 850. Because of what? Development available. So it's just because of time, I wouldn't want to take your time. You are going to have some questions, but the bottom line is that between now, 3 months' time, the price is going to be changing. We're going to change the price, moving upward. And somebody told me that there are some estates selling for 1 million naira. That's fine. But what we are doing now is what? Introductory price, starting price, entry price. This is, you know, we are moving into the market. So anything you are buying now, you are buying, you know, affordability. 850 and 1 million naira. So if you are selling for 650,000 naira, then you are already what? Making gain. There is gain for you already. 200,000 naira. So make the best use of this opportunity. Make the best of this opportunity and own a plot of land here. It doesn't even, not only for client too, as a consultant, you too can what? Own a plot of land here. So thank you very much. We have got refreshment for everybody. I don't know if they are around, but if you have any question you want to ask, you can just quickly ask. Thank you. Can you have your own C of O in your name for this land? This estate has C of O. And government will never issue two C of O's on a land. This estate, this land has got what? C of O. And government will never issue what? Two for one land. Now, all the subscribers here, they will be getting what? At first, the first thing we are going to do is called layout. All the plots will be laid, plot by plot. You have streets, you have roads, you have network, you have public places, you have recreation, you have everything. Then each plot allocated to you will not, you know, we are not going to do the survey plan. That survey plan will be registered with government. Then we are now going to give you a deed of assignment. That deed of assignment is going to have all the informations in the C of O, with all the informations in your survey plan. Now, you can now take it for registration, called governor's consent. As you can have 10 governor's consent on one land, but that C of O keep what? Running. Because it's just one C of O government will ever give on a particular point. If you bring your surveyor here now to pick the coordinates, how to confirm if truly this land is genuine, is just to bring your surveyor. Pick the coordinates. Take the coordinate to the Ministry of Lands. They will tell you the status of this land. They will tell you one is free from encumbrance, there is no government, there is no litigation. When you go to lands, the land, there is C of O already on this land.
So that's how to get to know. The easiest way. In fact, we can even, the C of O number is on the flyer. But if you want to go the extra mile, you can what? Get a surveyor to pick what? The coordinates of this land. Every land has got the coordinate under heaven. Thank you.
How much is the land going for the consultants?
We discuss that in the office. So you are what? See yourself as a solution provider. As a solution provider. As we were coming, a realtor called me and said, "This is my career and I must protect it. One client can give you 100 clients."
Yeah.
So you have to be what? You professional about what you do. You are a solution provider. Number two, you are a caregiver. You know, in UK, you see caregivers. There are so many everywhere. You are a caregiver. You protect them. You protect their investment. You manage their lives. You manage their investment. You manage their income. You make sure they don't do wrong investment. I daily guide so many people. Clients, manage them. Some of them would want to go and do one investment. I say, "Don't go there. The money, put your money in a reputable company, in products. Product you can feel. That is, you can see. You are buying land, document for the land is given to you. You are buying a car, you have the car, it's a product you can see, but not something you cannot see. You get to hear of, oh yes, somewhere. No. Or one eye clinic, no. Buy what? What you can see. You are a caregiver. Manage them well. Number three, you are a seer of future in returns. You are a seer. You must be able to see for them. Some of them couldn't see the future. They are blindfolded, some of them. They are blindfolded with what? Enjoyments around. But you should be able to what? See the future. Project. You should be able to project for them. Ah, this is how the future will actually be. Ah, this place today is, this is the price. Tomorrow, you are going to have this price. Certain. Let me show you, this time next year, this place can be like this. In everything. Because development is coming in. And immediately development comes in, the price will appreciate in value. Development is coming in. Already we have infrastructure, road is there. We have roads. The land is not waterlogged, so we don't need any filling here. We just do the fencing and start building houses. Be selling houses here as well. Creating a mega city here in the heart of what? So you are a seer. You what? You see the future for them. Then the fourth one is that you are a knowledge broker. You house knowledge. During this December, I couldn't count the number of gifts that came to my table from clients we have delivered to. So many. Because we were able to what? Give them information. Please, today, there shouldn't be any argument about anything sharing. Everything must be shared in that knowledge. Some of them don't understand. They want to spend money. The body is shaking. Often no, they want to spend. You know, money is a spirit. They want to spend it. To spend it, don't just travel, one travel, just go, come back, car, car, car. Within 1 week, 5 million gone. You can get 1 acre of land here and keep it, keep the document. Don't worry, just go and keep the document. Pass the knowledge to them. Just tell them, "Don't worry, I have something good for you." That for life they will ever remember you. Because you are giving them a lifetime asset. This asset, they are going to buy it and transfer to their children.
This land will never die. It will be like this till Jesus come. Just going through phases of changes, developments, and so many things. So that's that. This land will not just be appreciating the value. Nothing will happen to it. So anybody buying now, you are sure of what? Good return on it. So you are these four things. Told you, you are a knowledge broker. Go and write it down. You are a solution provider. As a consultant, you are a caregiver. You are a seer. You see what? The future. You see the future. You see the future. You see the future. So that is that for that. So for clients out there, I would like to encourage you to invest here. This is Treasure Island Estate, Moniya, Ibadan. As a company, we've been around for 11 years and we've never had any litigation with any of our clients. We have over 25,000 clients in about 15 countries of the world. Nobody has ever taken us to any police station because of what? Delivery. We have our core value that guides us in everything we do, which is determination, documentation, delivery, and development. One of the core values brought us here, we have what? Determination. That's easy. The second value is what? Documentation. It has C of O. This estate has got what? C of O. And we are going to what? Develop this place and deliver to you as a subscriber. If you buy here, we can assure you of 100% return on your investment within 1 year. No bank can ever give you that. No investment house can give you that. But landed properties can always give you what? Good return on your investment. This land will keep appreciating in value because government presence is heavy here. We have the railway network from Lagos with the terminal up here. Ogun State, Oyo State government is currently working on a dry port just down here, and a circular road coming up in this axis. So you are sure of what? Return, good return on your investment. With Agview Investment Limited, you can always invest and be happy tomorrow. You can never lose out with Agview Investment Limited. Because everything we do in Agview, we do with the fear of God. Before our brand ambassador, Mama Rainbow, she's a national citizen, came into the company. She actually prayed about Agview and consulted God before she accepted the offer. And in the last 4 years, we have been good together. We are happy having her. So in Agview Investment Limited, your money is safe and secured. We don't only sell land to you. We don't only sell properties to you. We are selling what? The future. We are selling security. Your money is safe, your investment is what? Secured. In 20 years' time, you come back and meet your investment intact. We don't allocate one plot to two people in Agview Investment Limited. And that's why we never had any issue with anybody. So this is a golden opportunity to everybody out there to invest into the future. Because the future is certain, it's sure, it will surely come one day. And when it comes to properties, you can buy for so many reasons. You can buy to resell tomorrow at higher prices. You can buy to lease out and be making money. And you can buy, build, and live here. Some of you out there, you can retire here. It is your house. And when it's your house, your house cannot be far. You can retire, you can live in here. You can raise your children here. As a company, we pride ourselves in what? Delivery. Anything you buy from us, it is certain, 100% sure that you're going to get it back. So your monies will keep what? Working for you. That's Agview Investment Limited. So we are expecting, we want you to come and invest here.
This is our first time of coming to Ibadan, Oyo State. This is our first product here, and we see ourselves having so many products in nearest future. I want to thank you very much for your continued patronage. All what you have been doing in the last 11 years. This is January is a good way to start. I want to thank you very much. I want to thank you very much. And for all the consultants here I am present, I want to thank you for coming. And we are not going to disappoint you in making sure that we deliver accordingly.
Ìyìn àtọpẹ́ ló yẹ fún bàbá, ìyìn àtọpẹ́ fún Mẹ́sáyà, ọba tó pa wá mọ́ nínú ewu.
Ìbá fẹ́ràn ní ìrọ̀lẹ́ jákèjádò Nàìjíríà.
Bí mo bá láhàn tó pọ̀ tó 1,000, kò tiẹ̀ lè tó láti.
Lọ́dọ̀ Agri Investment. Àgàgà tó bá fẹ́ ra lé ra lẹ̀, jẹ́ kán mọ̀ jákèjádò Nàìjíríà lọ́kọ̀ ṣùgbọ́n you can become a landowner. Lọ́dọ̀ Agri Investment. Tó bá fẹ́ ra lé ra lẹ̀, jákèjádò Nàìjíríà.
Ọ̀rọ̀ mi dijó, ọ̀rọ̀ mi dijó, ẹ wá bá mi yọ̀, ẹ bá mi dúpẹ́, ẹ wá bá mi yọ̀ lónìí ayẹyẹ mi. Mo rọ́jú rere Ọlọ́run ògo yẹ ọ́, ó ṣe Ọlọ́run tó sọ mí dayọ̀ olóyin. Èdùmàrè bá lè ṣe sẹ́ tí mo dìde rí, gbogbo ayé ni yóò bá mi fi ìfijó yín bàbá. Jákèjádò àgbáyé òkìkí akán, jẹ́ kó ṣeé ṣe dáàbò bò mí o. Àwọn tó kù tó bá ń bínú, jẹ́ kí inú wọn rọ̀, jẹ́ kí inú wọn rọ̀, ká lè jọ fi ìdùnnú jayé pẹ́. Bí wọ́n bá wà kọ̀wé báwọn ò bá wá ṣe.
Tó bá fẹ́ ra lé ra lẹ̀, jákèjádò Nàìjíríà.
Bá ṣeré lọ́wọ́ bí mo bá gbọ́ lu inú mi àdùn ara mi àyà gágá. Ó ṣe Ọlọ́run tó sọ mí dayọ̀ olóyin mọ́. Bá a ṣe ń lùlù yìí bẹ́ẹ̀ ṣe ń jó. Bá a ṣe ń lùlù yìí bẹ́ẹ̀ ṣe ń jó.
Lọ́dọ̀ Agri Investment. Àgàgà tó bá fẹ́ ra lé ra lẹ̀, jẹ́ kán mọ̀ jákèjádò Nàìjíríà lọ́kọ̀ ṣùgbọ́n you can become a landowner. Lọ́dọ̀ Agri Investment. Tó bá fẹ́ ra lé ra lẹ̀, jákèjádò Nàìjíríà.
Ìrònú púpọ̀ hypertension máa ń fà wá. Bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ wá kájọ. Bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ Òjò tó rọ̀ tó kún ìkòkò lágbàlá.
Tó bá fẹ́ ra lé ra lẹ̀, jákèjádò Nàìjíríà.
Òjò ń ló rọ̀ sínú apẹ̀rẹ̀ tí kò dẹkùn. So ìkòkò wáyọ̀ wípé apẹ̀rẹ̀ ò lè mójò dání. Ẹ bá mi sọ fún kòkó pé kí kòkó má máa yọ̀ mọ́. Àsìkò ń bọ̀ wá fápẹ̀rẹ̀ bójò bá dá tán. Apẹ̀rẹ̀ ń bọ̀ wá kórè oko bójò bá
Tó bá fẹ́ ra lé ra lẹ̀,
Ìgbà ẹ̀dá àsìkò ẹ̀dá wà lọ́wọ́ bàbá òkè. Pàrònú tí ọ̀rẹ́ àsìkò rẹ̀ ń bọ̀ wá dé. Pàrònú tí ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ sí.